Àbẹ́ẹ̀rí Innocent látẹ̀kọ́ ló ti kó àwọn adigunjalè lọ sílé ọ̀gá ẹ̀ lọ́sùn. Òótọ́ lòwe tí Yorùbá máa ń pa pé bíkú ilé ò pani, tòde ò lè rí nípa. Èyí ló ṣe rẹ́gí pẹ̀lú ọmọkùnrin ẹni 20 ọdún kan, Innocent Emmanuel, tó kó àwọn ọ̀rẹ́ rẹ̀ wá látìlú Èkó tí wọ́n sì wáá ja ọ̀gá tó ń bá ṣiṣẹ́ lólè nípìnlẹ̀ Ọ̀ṣun. Ọwọ́ ọlọ́pàá ti padà tẹ ọmọkùnrin lébìrà ọ̀hún. Innocent ni wọ́n fẹ̀sùn kàn pé ó kó àwọn ọmọkùnrin méjì kan, Justice David Kelvia, ẹni ọdún 23, àti Chimaobi Joel, ẹni ọdún 24, lọ sílé ọ̀gá rẹ̀ nílùú Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Aláròye gbọ́ pé pẹ̀lú àáké àtàwọn irinṣẹ́ ìdígunjalè míì ni wọ́n fi lọ sílé náà lọ́jọ́ 2 oṣù kẹjọ ọdún yìí ní nǹkan bíi aago 8:30 òwúrọ̀. Lẹ́yìn tí wọ́n fò fẹ́ǹsì wọlé ni wọ́n fọ́ ilẹ̀kùn àbáwọlé, wọ́n de obìnrin náà lọ́wọ́ àti lẹ́sẹ̀ pẹ̀lú okùn, wọ́n sì fi aṣọ bò ó lójú. Báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí í wá gbogbo inú ilé ọ̀hún. Wọ́n kó ẹgbẹ̀rún lọ́nà 250 náírà, 260,000 naira, ṣéènì góòlù tí owó rẹ̀ tó ẹgbẹ̀rún lọ́nà 50 náírà, 50,000 naira, fóònù Tecno Android tí owó rẹ̀ tó ẹgbẹ̀rún lọ́nà 60 náírà, 60,000 naira, fóònù Blue Android tí owó rẹ̀ tó ẹgbẹ̀rún lọ́nà 100 náírà, 100,000 naira, káàdì ìdìbò àti káàdì ATM Ecobank. Lẹ́yìn tí wọ́n lọ tán lobìnrin yìí pé àwọn ọlọ́pàá kí wọ́n sì tóó sá kúrò lágbègbè yẹn lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Nínú àkọsílẹ̀ wọn lọ́dọ̀ ọlọ́pàá ní Innocent ti jẹ́wọ́ pé òun lòun ń ṣiṣẹ́ lébìrà nínú ilé obìnrin náà, òun sì ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ òun nílùú Èkó láti wá káwọn jọ digun ja obìnrin ọ̀hún lólè. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Yẹ́misí Ọ̀pálọ́lá, sọ pé tí ìwádìí bá ti parí làwọn mẹ́tẹ̀ẹ̀ta yóò fojú balẹ̀-ẹjọ́. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.